A fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré obìnrin 10 tí wọ́n ti dàgbà, ṣùgbọ́n ojú wọn ò jọ ojú ẹni tó ti dàgbà bó tilẹ̀ wù kó mọ̀. Tó jẹ́ pé tí wọ́n bá sọ ọjọ́ orí wọn fún yín, yóò yà yẹn lẹ́nu pé ṣé àwọn ẹni tí tó yẹ ọdún báyìí. Ẹ jẹ́ ká jọ wo àwọn ìràwọ̀ òṣèré 10 náà. Ní alákọ̀ọ́kọ́, a ní Bímbọ́ Oshin. Ẹ ṣáà mọ̀ Bímbọ́ Èjì Òwúrọ̀, 54 years ló pé lọ́dún yìí. Ẹlẹ́ẹ̀kejì, a ní Jaiye Kuti, 56 years old ní Jaiye Kuti. Ní ẹlẹ́ẹ̀kẹta, Grandma Mama Rainbow, 83 years làwọn pé lọ́dún yìí o. Ẹlẹ́ẹ̀kẹrin, a ní Tóyìn Adéwálé, Màmá Ẹlẹ́kọ̀ọ́, Màmá Máyọ̀kún, 56 years làwọn pé. Ẹlẹ́ẹ̀karùn-ún la ní Fathia Balogun, 56 years lòun náà pé. A ní Bukky Wright ní ẹlẹ́ẹ̀kẹfà, 58 years ni òun pé. Ní ẹlẹ́ẹ̀keje, a ní Ṣọlá Ṣóbọ̀wálé, ọba fúnra ẹ̀, 59 years old ni òun pé ní ọdún 2025 yìí. Ní ẹlẹ́ẹ̀kẹjọ, a ní Yèyé Tóyìn Adégbọlá, 63 years ni àwọn pé ní ọdún yìí. Ní ẹlẹ́ẹ̀kẹsàn-án, a ní Fausat Balógun, Madam Sajẹ tí ò lọ́gàá, 66 làwọn pé. Ní ẹlẹ́ẹ̀kẹwàá, a ní Jùmọ̀kẹ́ George, 66 years ni àwọn pé ní ọdún 2025 yìí. Èwo nínú àwọn ìràwọ̀ òṣèré yìí ni ọjọ́ orí wọn yàyàn lẹ́nu jù tí ojú wọn ò jọ iye ọjọ́ orí wọn rárá àti rárá? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.